Ìyá Ìyá lórúkọ movie tí a wá sọ̀rọ̀ nípa lónìí o. Fún ẹ̀yin tí ò bá tí wo movie Ìyá, ẹ miss gidi gan o. Ẹ lọ sórí Mide Martins TV kẹ́ lọ wo apá kìíní àti apá kejì movie Ìyá tó ń trend lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti tún ṣe movie o, ṣẹ́ rí eléyìí, ó gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀. Fún àwọn tó mọ storyline tó ṣẹlẹ̀ nínú movie náà, kò séyàn tó bá wo movie náà tí ò ní ṣàánú ìyá nínú movie náà. Ìyá ń jìyà lọ́pọ̀lọpọ̀ lórí ọmọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò mọ ìyà tí òbí ń jẹ lórí ọmọ. Ọlọ́run má jẹ́ jìyà lásán lórí ọmọ o. Kí lẹ kọ́ nínú apá kìíní àti apá kejì? Ṣé ó yẹ kí Mide Martins gbé wọn lọ sí court lórí ọ̀rọ̀ pé ó fẹ́ máa rí ọmọ ẹ̀ náà? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Kí dẹ̀ lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí i nínú part 3? Torí ọ̀pọ̀lọpọ̀ ni ò lè dúró láti wo part 3. Ṣùgbọ́n lónìí, a wá sọ̀rọ̀ nípa part 3 náà tó ń bọ̀ lọ́nà. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú part 3? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Fún ẹ̀yin tó fẹ́ mọ ọjọ́ àti àkókò tí part 3 máa jáde, ẹ drop ẹ̀ pé "We are waiting for part 3" kí wọ́n lè tètè gbé movie náà jáde o. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ̀yin tí ò bá tí wò ó, ẹ lọ kẹ́ lọ wo apá kìíní àti apá kejì lórí Mide Martins. Kẹ́ dẹ̀ tẹ subscribe button torí a lè máa notify gbogbo ẹ̀yin tó bá subscribe ìgbà àti àkókò tí apá kẹta náà máa jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o, ìròyìn ò táfò.